Bẹ́ẹ̀ Alìmọ̀ránà ní 200.
Masha Allah.
Ayà yìí gbà èyí tó wá parí ẹ̀wùn yányá ló sì dédé tí mẹ́lẹ̀. Ẹ dákun jẹ̀mọ́.
Hayyakumullah.
Gbogbo yànsàyànsà tí rí tí wọ́n ti lè ṣàwùsù kọ̀dá ká máa rí mọ́.
Kódà kódà ká máa rí i mọ́. Ẹ dákun kálukọ́ wá bí jòkó sí.
Ọ̀dẹ̀ yìí ìyàwó ìlú náà ti parí àlùbáríkà sí. Ẹ̀ làwa ti ń fa extension àlùbáríkà lọ́dọ̀ tíya.
Bẹ́ẹ̀ni. Ẹ wá dákun.
Babaláwo yóò lórí dídà èyí rèé.
Ẹ̀yin ní.
Èyí rèé kò tí a dára kò ní dìkẹ́ dáhùn ẹ̀yìn nìyí.
Nídìí ká ẹ dáhùn ọ̀sán dáhùn ẹ̀yin náà rèé.
Ó rí pé ẹ̀yin ti mú koro tó mọ́
Masha Allah.
Alhamdulillah.
láyé yín abẹ́lọ́hùn ó ti jẹ́ àpàdà sí bójá tó fi wá sí rìn ẹwà ní yóò lẹ́kẹ̀ lẹ́yìn tẹ̀sùbá lọ́mọdé sàgbákò rẹ̀.
Àmín. Àmín.
Ẹ dákun jẹ̀mọ́, kí láyà náà wí gbogbo alájọkè ọ̀sẹ́ni tí ó mọ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ilé kí ó làwà.
بسم الله الرحمن الرحيم.
Ìwọ́de.
وبه نستعين. رب زدني علما.
Àbá àtọ́jà.
Àìsọ́lọ́ wọn bá yín bàbá.
Alaikum salam, alal wasal, alal wasal. Àwọn dùnú ìyá wa nù. Tẹ́yìn ní dìbànújẹ́ láíláí.
Àmín.
Ẹ bá sábẹ́ fún wọn tó lọ́wọ́.
Àmín.
Yá ayyuhal ladina amanu isbiru wasabiru warabitu wattaqullaha la ilaha.
Ọ̀rọ̀ lọ.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Ẹ dákun jájọ máa kéde. Allahu akbar.
Allahu Akbar.
Àyà náà bá ti ké àkejì mọ́mi tó. Gbogbo àwọn sáà sìlámù pátá àfà gbogbo wọn. Gbogbo àwọn bàbá tó jòkó ìyányá àfà wà ní wọn.
Àáfàá ní gbogbo kálukú.
Àwọn àyà tẹ̀ ń wò yìí àfà ni wọn.
Ẹ dákun.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ké Kùránì jẹ́ tó ń ṣe wàlímà.
Bẹ́ẹ̀ni.
Yá àyíwá lẹ̀dí ẹgbọ́n fẹ́ kẹ́ni wọ́n kò ń bẹ̀ dáadáa ó yá bisimilá.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا.
Àfà jẹ́jẹ́ ò ní ké ní tiẹ̀ má ńgbà tá a ti gbogbo àníkájọ ké ọmọ àwọn alẹ́ ọkọ̀ àti káwọn ìyàwó dání nù.
أكرمكم الكريم. يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Isi bẹ́ẹ̀ ni. Allahu akbar. Ẹ dákẹ́ pariwo Ọlọ́run dáadáa.
Allahu Akbar.
Ọlọ́run tí wọ́n bá wọn kan yóò ṣẹlẹ̀.
Ó ti mọ̀ bẹ́ẹ̀.
Òun náà ọba lójijì.
Allah.
Ọba lójijì. Níjọ́ táwọn màláíkà ń sọ fọlọ́. Ọlọ́run ó tún dá wọn.
Àwọn má dáhùn eléyìí mọ́.
Ó tún dá wọn.
Ẹ wọ́n máa balẹ̀ jẹ́.
Alájẹ jòkólẹ̀ ẹgbẹ́ kẹtó lẹ mọ́tò kí wọn ẹjòkólẹ̀ ẹjòkólẹ̀ tó bá wọn.
Alájà ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ ń gbà míì ní ẹ jòkó ẹ jòkó ẹ jòkó.
Ẹ̀yin náà pẹ́ jòkó bẹ̀ náà. Jòkó ìyá dáadáa jòkó bẹ̀ náà.
Wọ́n bá yín wí dáa.
Ẹ dákun jẹ̀mọ́.
نعم.
Fọlá ni màláíkà ó ní mọ̀mọ́ ń tẹ́ mà.
Mọ máa ń tẹ́ mọ̀ ó yé mi jù ẹ̀yin lọ.
Kọ́lá kìí kí wọ́n hara wọn lé mọ̀ nìkan, wọ́n tún fi para wọn.
كاي.
Wọ́n máa fìyà jẹra wọn.
Wọ́n ní nǹkan lọ́dọ̀ wọ́n sì máa fi nira wọn dáa.
Nínú ìmọ̀ ní ìmọ̀ ní.
يا سبحان الله.
Ẹ
Nínú mi ìmọ̀ Ọlọ́run ló wà.
ìmọ̀ ní.
Wọ́n sì bẹ́ẹ̀ fúnra wọn.
Wọ́n máa jalè ara wọn.
Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ti fi bá ọ ti sọ bẹ́ẹ̀ bá sì bẹ́ẹ̀ fúnra wọn.
Ah ah. Má ṣe o.
كاي.
Bàbá Adigun náà tí ìnira yìí bá dé, ṣé ká fọ́n ta ká máa wọ́de?
Ṣé náà lọ́kàn?
Ká máa wọ́de. Àlùkò ìwọ̀n rárá.
Rárá kò rí bẹ́ẹ̀.
Yá ayyuhal ladina amanu.
Ẹ̀yin mùmínì.
Ẹ̀yin mùmínì tẹ́lẹ̀ yín fapò.
Ẹ̀yin tẹ́lẹ̀ yìí pé
Èyí onílàákàyè.
èyí là káyì. Àfáà yìí.
Bàbá.
Ẹ̀yin tẹ́ mọ̀ bọ́lọ̀ ní nǹkan méjì capital letter ló sì fi kọ́.
Allahu Akbar.
Ọlọ́run ní yes. Yes Ọlọ́run sí capital yes.
Allah.
Ọba mi ní no. No Ọlọ́run is capital no.
No rẹ̀ capital no.
Bọ́lọ̀ ń bá dúró lérí yes. Tọ́ba mi bá ṣe yes. Àwọn olóyìnbó mọ̀rọ̀ sọ púpọ̀. Wọ́n ní if Almighty Allah say yes, who can say no?
Kò sí òǹtọ̀hún bàbá.
Wọ́n ní if it is say no, who can say yes?
Kò sẹ́ni ẹ̀mí ẹ̀ gbé.
Àfáà yìí.
Bàbá.
Bọ́lọ̀ bá ṣe yes, bàbá tani bídà tó ṣe no.
Kò sí.
Bọ́lọ̀ bọ́ wá ṣe no, bàbá tani bídà tó ṣe yes.
Kò sí onítọ̀hún bàbá.
Àfáà yìí.
Bàbá.
Àlùkùránì jámọ̀ bọ́lọ̀ ló ti mú yes.
Allah.
Allah.
Kè mú yẹ́sì ni.
Ìjọba tí ń bẹ́ńtà Ọlọ́run ti mú yes.
Kè tí mú yẹ́sì fún wọn ni o.
Àdúrà láti ràn wọ́n lọ́kọ́lọ́ mú yes.
Ọlọ́run mú yẹ́sì fún wọn.
Ìwọ́de kọ́.
Ìwọ́de kọ́ lọ́kàn. Má ṣe pé.
Èpè kọ́.
Èpè bó o.
Ó àfá.
Àrùnsọ́lọ́wọ́n bá yín.
Torí pé sọgbà pé kó jiyàn lánàá.
Ìyàn kínú.
Ó jiyàn lánàá.
Náà.
Nígbà tó ké kò sí pé àwa lọ́kàn, yes, àwa lọ́kàn náà, àwa lọ́kàn, yes, àwa lọ́kàn náà.
Lọ́kàn tí kálukú wí nù.
Sọmọ pé ó wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó sì kàn wá, ó sì kàn alájà bá gbé àwa lọ́kàn o.
Kò sí Yorùbá tí ọ̀fọwọ́ ìgbárí.
Sọmọ pé ó wí bẹ́ẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́jọ́ tó ń sọ pé àwa lọ́kàn ọ̀ parí ẹ̀.
Pé
Àwa lọ́kàn tá a gbòòrè. Àwa lọ́kàn tá a gbàdẹ̀kùn.
Àgbàdùnú.
Àsọ bẹ́ẹ̀ Akànní àwa lọ́kàn. Gbé pè lọ́wọ́ kí wá ní Bí ìyà ní o, bá gbà kò ní o.
Ìyá sì mọ́ kànyàn gbà mí. Àmọ́.
يا أيها الذين آمنوا
Àlá níjọ́ náà ní.
اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Àwọn àtà àlá níjọ́ náà kọ̀ bá ti rí báyìí. Àwa. Nítorí pé ìtọ́kàn lọ́wọ́ níjọ́ ìta fi láwà lọ́kàn. Ìjọba tí ń bẹ́ẹ̀ ń gbà èpè ní ń gbà lọ́wọ́.
Ó mà ṣe o.
Okay.
Èpè.
Èpè níjọba jọ́nà ń gbà lọ́wọ́. Àwa ní àwa lọ́kàn. Àwa là fọlọ́ ń pín sí tá a gbàdúrà nàbí tá a máa gba èpè yìí.
Èèyàn jòkó jẹ́jẹ́ tí ó gba ìyá ń gbà mí.
Àlá.
Òun ó sì lọ lọ́kàn wọn wá lùlùkulù.
Àlá ni.
Ó mà ṣe o.
Àlá.
Ó sì dá kéèyàn máa yan rí ọ̀rọ̀.
Ẹ wá já kó yàrá ká sọ fọlọ́ pé àwa lọ́kàn tá a wíjọ́ náà eré wa ò pé ni.
Ànílàkà ìjọ tá à ń wí.
Àwa lọ́kàn tá a fẹ́ gbàdẹ̀rà báyìí kì í pa fẹ́ gbàyàwó.
Hàn ìdẹ̀ra la fẹ́ gbà.
Ẹ̀kọ́ lọ́wọ́ bá yí àgbègbè mọ́.
Àgbègbè mọ́, àgbànira mọ́, àfẹ́bí mọ́.
Ìwọ́de yìí ló kùtà sí ní yàrá ní kálukọ́ lọ sí yàrá rẹ̀. Lóòótọ́ la wí bẹ̀ fáwa lọ́kàn.
Àwí bẹ́ẹ̀.
Bíi tèpè kọ́.
Bí àbí Bí tèbi kọ́.
Bíi tìyà kọ́. Bíi tèbi kọ́.
Àá.
Bíi ti ká ní nǹkan ká sì má rí ìlú kọ́.
Wọ́n máa fi kan láyàn lójú.
Ó afa yìí.
Bàbá.
Yá ayyuha alladhina amanu.
يا أيها الذين آمنوا
Ẹ̀yin tẹ́lẹ̀ yìí pé ẹ̀yin tẹ́ jẹ́ mùmínì tẹ́lẹ̀ yìí fakun ẹ̀yin tẹ́ nílà ká ìdáadáa.
Ẹ̀yin oní ìlàkàyè.
اصبروا
Ẹ̀yin tẹ́ ẹ̀fọ́ Ọlọ́run méjì lẹ́yìn Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa gbogbo sísí Ọlọ́run yányán. Ẹ lọ ẹ máa pọ̀ ńlọba tó lẹ́kú lọ́dọ̀ tó lẹ́rìí lọ́dọ̀. Èyí tó bá ṣe fún yàn yìí sọ lánàá.
Kai.
Èyí sọ fẹ́ nìkan lánàá.
Now,
Nígbà tó fọ̀rọ̀ ara ẹ̀ lọ̀ mí.
okay.
Ó ní alájà bá ń dúpẹ́ mọ́ nínú Ọlọ́run ti wí ní àwọn ará ilé wa.
Kí ló ṣẹlẹ̀? Kí ni lọ́nà wo?
Wọ́n ní òní dá fún mi padà dá fún mi.
Wọ́n ní ní sẹ́rí ní padà sẹ́rí rẹ̀.
Wọ́n ní lówó mo padà lówó. Mo wá sọ fún un lánàá.
Ọwọ́ àwọn ènìyàn.
Mo ní kìtì pọ́lọ̀ gbìjà rẹ̀.
Òbí darẹ́ o.
Ó fi rán ọ̀sẹ̀ ni.
Àdánwò ni.
Ìwọ̀n wò ó ọ̀sà gbákùn bá kó sùn yìí bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ó wí ní ara ilé yìí.
Òun ní ara lè yí o, àdánwò fún àdánwò fún ọ ní o.
Ọwọ́ dá fún ọ lọ, ọ dá fún ọjà àwọn yòókù lólè, ọwọ́ nìkan ló gbìjà rẹ̀.
Òbí darẹ́ o.
Ọkà gbà kò lè ọlọ́wọ́ nù. Ọ̀rọ̀ sẹ́nu ọ̀gá wa dé ọ̀gá gbogbo àwa mi gbogbo níwàásí àgbáyé gbogbo tá máa ń ní wàásí láyé ọ̀gá wa lóde. Bàbá wa Aṣẹ́yìí kọ́ mùsùlùmí wa ìzínà international missioner worldwide. Bàbá wa Sheikh Abdul Mumin Anafi Ayara Al-Adabi.
Allahu hayat.
Ẹgbẹ́ àpọ́nlé wájú òní sá ọlọ́wọ́n jàrí yìí bẹ́ẹ̀ àgbàlùkọ̀lá níbi àbátòkù àní ìjòkó sá àfikẹ́ ìjòkó lẹ́sà ẹ lọ kíyà ẹ lọ kíyà náà. Bàbá ẹ má ti jòkó ọ̀gá wo ti jòkó wọn lọ kíyà náà tọ̀kún jòkó wọn làwọn yóò dẹ́kẹ́ jòkó sá.
يا أيها الذين آمنوا اصبروا
Àfáà wa wọ́n rọ̀ lẹ́gbẹ̀ẹ́ púpọ̀.
وصابروا ورابطوا.
Ẹnìkan wọn sọ̀sọ̀ lọ́dọ̀ àfáà kébé òyìnbó ní ó lóun ọ̀ma ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó ní sọ wọ́n wà sí àgbáyé wa máa kọ́ra rẹ̀ kalẹ̀ lára ayé ni àti gbogbo ẹ̀ àti ìtàn àti wáàsí àti mímọ́ àti ìmọ̀ kúnlẹ̀ fún yẹn ní.
واتقوا الله لعلكم تفلحون.
Bàbá ọlọ́pàá dàkú mẹ́jà sunkún lára yìí láyé láyé.
Àmín, àmín,
Ẹ bá sàmì fàáfàá wa tó lọ lọ́wọ́.
àmín,
Má jẹ́ ó bàjẹ́ fún yín.
àmín,
Gbogbo tí ó bàjẹ́ fún tó fi wá kẹ́yìn pé nǹkan yìí bàjẹ́, má jẹ́ ó bàjẹ́ fún yín náà.
àmín, àmín,
Ẹ bá sàmì fún wọn lẹ́ẹ̀mẹ́ta.
àmín, àmín, àmín ya Allah.
Ìwọ́de tí wà láǹṣe yìí. Èyí tá a kọ́ lọ́dọ̀ ànábì ni.
Sallallahu alaihi.
Alukùránì kọ́ wa.
Ìwọ́de tiwa rèé.
Kálọ̀ wọ́de pẹ̀lú Alukùránì.
Allahu Akbar.
Torí gbọ́dọ̀ ló tí ìwòye ṣe fúnjọba.
Àfi ká bẹ́ẹ̀ kó sì mú un.
Ọwọ́ ẹ̀ ní capital yes wà àti capital no.
Ọwọ́ ẹ̀ lọ́wọ́.
Àwọn àgbẹ̀ lọ. Àmọ́ mistake tá a ṣe ní sọ lọ́wọ́ tá a fà wá fi dé.
Bẹ́ẹ̀.
Ẹ̀dá kẹ́ni káwọn ọmọ wọn ṣe sùúrù náà lónìí. Àfa àlè kéwúdà. Ẹ̀dá kù. Ẹ̀dá káwọn ọmọ wọn ṣe sùúrù lónìí. Ọlọ́run níjọ́ bàjẹ́ àgbáríkọ̀ kárí gbogbo wọn.
Àmín, àmín.
Ọlọ́run ó ṣe gbogbo wọn láàfáà fún yín jálẹ̀.
Àmín.
Ẹ ṣàṣeyọrí lérí gbogbo wọn àlùbáríkọ̀ lánàá.
Àmín.
Káwọn ọmọ ṣe sùúrù lónìí. Mistake náà ní pé àwọn aṣọ fáwọn lọ́kàn. Ẹnu tá a fi ń jọ̀rọ̀ lọ́n gbà wọlé.
Eríṣiríṣi nǹkan ní sì máa kányàn.
Àmọ́ ìjọba tí ń gbẹ́ mẹ́ta fi láwà lọ́kàn, ìpè ìjọba náà ń gbà
Èpè ni wọ́n ń gbà lọ́wọ́.
Labaláwà lọ́kàn. Ẹ̀yìn ọlọ́mọ tán.
Which means èpè tó sẹ́kù ẹ̀yìn lọ́kàn.
Lọ́kàn tẹ̀lé gbégbé. Àlàáfọ́lọ́ níjọ́ náà.
Ooo, ìyẹn máa ń yarí àdúrà ni.
Àlàáfọ́lọ́. Àlùkò àwọn aníkálẹ̀ kólé. Kábẹ̀rẹ̀ sí làáfọ́lọ́ báyìí.
Allah.
Lóòótọ́ la lọ́kàn àwọn kìí ṣe bíi Kìí ṣe bíi tìyà.
Eríire lọ́kàn wá o. Àánú lọ́kàn wá o.
Kìí ṣe bíi tàgbákùn wọ̀nyí.
Ìdùnnú lọ́kàn wá o.
Ká ní nǹkan lọ́dọ̀ kó tó máa ní wàhálà. Bíi ti bẹ́ẹ̀ kọ́.
Ká lépo ńlé ká máa jọ fún.
Àwọn wà lọ́wọ́ Ìlọrin Kwara ẹ̀ gbọ́dọ̀ wọ́ọ̀dì.
Ẹ má wọ́de o.
Ẹ má protest ọlọ́ọ̀ni ẹ bẹ̀.
Allahu Akbar.
Ẹ ṣàdúrà fún ìjọba yìí. Kọ́lọ́run jẹ́ kí kọ́lọ́run mú yẹ́sì fún ìjọba Nàìjíríà.
Àmín, àmín, àmín.
Ọba àgbà kápítà nù kó lọ́wọ́ wọn.
Àmín. Àbádé.
Sáwọn alájà bàbá wọn ní.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n
Subhanallah walhamdulillah astaghfirullah la ilaha illallah subhanallah walhamdulillah astaghfirullah
Ẹ̀jẹ̀ ní ìjọba. Láyé láyé ẹ̀ ó kó jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ láàárọ̀ ni ó kó ànẹ́bí kò sí káàró jìnnìjìnnì ní. Bàbá Abẹ́òkúta mo ti dá sí ìrísí. Ìsáré bọ̀ látàárọ̀ ni. Àwọn olóko ọlọ́wọ́ pọ̀ sùúrù. Kò sí ilé ìdá, ẹ̀lẹ́kùn àdúgbẹ́sà. Àtàní.
Subhanallah walhamdulillah astaghfirullah.
Ó fẹ́ ṣe bẹ̀rẹ̀ là ń gbọ́ nínú mọ́tò.
Subhanallah walhamdulillah astaghfirullah.
Ẹ Yìí lò
Àwọn bàbá ní àjòkó.
يا أيها الذين آمنوا
Right.
Lọ náà nù.
اصبروا وصابروا ورابطوا
Bàbá alájà àgbà ní gbogbo yín.
واتقوا الله لعلكم تفلحون.
Wọ́n kí bàbá wa òjì bára tán bàbá lálejò. Ọlọ́wọ́n darí yìí pẹ́ o.
آمين.
Bàbá alájà àgbà ní gbogbo wa.
Gbogbo wa.
Wọ́n lọ́lọ́wọ́n kára fún àlùbáríkà gbogbo wa sí.
Àmín.
Ọlọ́run jẹ́ rí bàbá pẹ́.
Àmín.
Ká máa sùn sá.
Àbàkùnlá.
Ẹ̀yin tẹ́lẹ̀ yìí fapò dáadáa.
Ẹ̀yin Ọlọ́run pé ò ní bá wí o.
Ẹsẹ̀ bìrú ẹsẹ̀ sùúrù.
Ẹ ṣe sùúrù o.
اصبروا.
Ọlọ́run tí mo yẹ̀sì fún Nàìjíríà.
Etí mú ni àfi ká bẹ̀ kó sì mú. Nta lọ́kàn wa mọ̀ àfi ká yanrí ẹ̀.
Mistake word wa tá a sì àwa lọ́kàn àwa là.
Àwa lọ́kàn.
Àwálà ẹ̀là sí lọ́rọ̀.
Ẹ̀ la sí lọ́rọ̀.
Yes, of course.
Torí ìjọba tí ń bẹ́ẹ̀ lọ́wọ́ jọ́nà èpè nígbà lọ́wọ́.
Ìpè nígbà lọ́wọ́.
Tabaláwà lọ́kàn. Àsáwà lọ́kàn tá a gbé pè ní.
Bí o pèpè déhùn tó gbé wá. Ń ìtumọ̀ ẹnu Yorùbá.
Káwá kó pọ̀rọ̀ nísìn. Káwá yẹrí ẹ̀fọ́ lọ́n pé á àmọ̀ pé tá a wí
Nta lọ́kàn wá ń jò níyìn àyànrí ẹ̀ ní o. Ìyọnú lọ́kàn wá tàánú o.
wá kọ́ wá sànù wà ní. Ọlọ́run wa bá yí padà. Lẹ́yìn tí a bá ṣe sùúrù, ọmọ Nàìjíríà lọ́kùnrin àti lóbìnrin, ẹ ṣe sùúrù.
Náà ẹ ṣe sùúrù.
اصبروا.
Àfáà yìí, ẹsẹ̀ mẹ́sẹ̀ mistake.
Bàbá, kí ni?
Wọ́n wí bẹ́ẹ̀, ṣe báwọn ń jẹun wà láàyè ọkàn wájú yìí.
Ọkàn wájú yìí lọ, àwọn akọ́ yìí.
A gbọ́dọ̀ kéde.
A gbọ́dọ̀ parí kálá, ó wà ké fún. Bàbá ti ké nǹkan ni.
Ẹ dákun, bára ọba ń dẹ̀ yìí sì di àwọn àfá.
Yóò ṣe di àwọn àfá.
Ẹ̀rẹ́ ilẹ̀ rí tẹ̀ fún wa.
Àbí?
Àwọn àlùmọ́jìrì Ọlọ́run. Wà láàyè ọkàn wájú yìí.
Ọkàn wájú yìí lọ.
اصبروا.
Torí ń tọ́kẹ̀ yìí wù ẹyọ kan ni tí wá ti di púpọ̀.
Now.
Náà.
Okay.
Eléyìí ò rí, eléyìí ò rí. Ẹ sì ń dájọ́ fún wa, ẹ̀rí dájọ́ bá nísì.
Níbo? Ọba kan ojú ní ọkàn mú.
Bẹ́ẹ̀ ni o.
Yìí sì bìrú, ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù ni.
اصبروا وصابروا.
Kọ́dà wọ̀sọ́ọ̀bìrú. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá ní sùúrù tó yẹ yín sí pọ́lọ̀ ní tìbú yẹ̀sì fún Nàìjíríà, ẹ máa pọ́n ọmọ Nàìjíríà sùúrù.
Ẹ má bùn wọ́n sùúrù ni o.
وصابروا
Ẹ máa pọ́n kálukú sùúrù.
Ẹ má ṣe wọ́n lákin àgbákò o.
Àfà, ẹ má sì wọn láti àgbákò.
Gbẹgbẹ ẹjẹ dàrú ni. Má ṣe bẹ́ẹ̀ o.
Má bọ̀, má bọ̀, àfà jẹ́ ní má bọ̀.
ورابطوا.
Àfà yìí, áyà yìí ń gbà tí ó dé.
Bàbá. Náà.
Ẹ ń ṣàlàyé fáwọn àlùmọ̀ ní Muhammad náà.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn tẹ́ ẹ bá ṣe sùúrù, tẹ́ ẹ sì fi gbogbo ayé sùúrù, ẹ má rìlẹ́ǹtì.
Ẹ má relent. Ẹ yà fún ọ.
Èmi ò pé ìkófà, ṣé mo rí sọ?
Ẹ má ẹ ṣe bó náà.
Ẹ má dẹ̀ra lẹ̀ kọ́.
Ẹ gbé bó.
Ẹ má dẹ̀ra lẹ̀ o.
Ẹ pòfẹ́sọ̀ lẹ́yìn náà.
Bàbá wa yára báwọn bá gbé ìbọn, wọ́n sọ bẹ́ẹ̀ tó ní wọn sábẹ́ gẹ́gẹ́. Ẹ má dẹ̀ra lẹ̀ tẹ̀tẹ̀rẹ̀ o.
Ẹ má dẹ̀ra lẹ̀ tẹ́tẹ́rẹ́ o. Kò sí tẹ́tẹ́rẹ́ o.
Kò sí tẹ̀tẹ̀rẹ̀ o. It is ẹ mọ́ra, ẹ gbáradì gidigidi.
Ẹ gbáradì ní o.
ورابطوا.
Àmọ́ ìgbáradì tẹ́ gbáradì gbáradì pẹ̀lú àná.
Allahu Akbar.
Gbogbo tẹ́ ẹ bá fi pè Ọlọ́run, tá bá fi pè Ọlọ́run nílé yìí tí máa jẹ́.
Iná ẹnikẹ́yìn náà múra sí.
Ẹ fi bẹ̀ lọ́hùn.
Ẹ fi bẹ́ẹ̀.
Máa fi hàn ìjọba ní mà. Ọlọ́run lára sí ìjọba ìka ìmọ̀ wíwẹ́.
Àmọ́ wí bẹ́ẹ̀ dákun.
Ọlọ́run sàmànà ìjọba ní owó.
Kọ́ sàmọ̀nà wọn ní.
Ọlọ́run bá tún wá sí. Ètò wí inú
ورابطوا
àfáà yìí, wattaqullaha.
Bàbá.
واتقوا الله.
Kí ló dé tẹ́kù àláàtún wọlé tọ̀? Ọ̀gbọ́.
Bàbá.
Wọ́n mọ̀ kí bàbá rẹ̀ ní tí ọ̀dà lé tó jogún.
Bẹ́ẹ̀ tó jogun lé.
Wọ́n mọ̀ kó jogún kátà líle bàbá rẹ̀. Bàbá tẹ ìyá méjì wèrè náà àwọn sẹ́nẹ́tọ̀ ọ̀nà báyàrá wọ́n balẹ̀ káyì taqullaha.
Báyìí má ṣe bẹ́ẹ̀, má yà wọ́n wèrè, wọ́n náà bímọ.
واتقوا الله.
Ẹ bẹ̀rù Ọlọ́run dáadáa.
Ẹ bẹ̀rù Ọlọ́run dáadáa, dénúdénú dọ́kàndọ́kàn.
Àfá, bọ́ bá ṣépè fún ìjọba lónìí, ọ̀nbọ́ ọmọ tiẹ̀ náà dìbẹ̀ lọ́la o.
Sẹ́ńdí èpè ó kù lérí àga.
واتقوا الله.
Sẹ́ńdí èpè yóò kù lérí àga.
Ẹ bá ṣépè fún wa lónìí, wọ́n á jẹ kalẹ̀ lọ́mọ tiẹ̀ náà o.
Ọmọ rẹ̀ ọba débẹ̀ àrọ́mọdọ́mọ ìgbàrà débẹ̀ lọ́la
Má rọra rẹ pín.
Wattaqullaha la'allakum tuflihun.
o. Àfáà yìí. Bẹ́ẹ̀ bá ṣe báwọn ẹ wà dẹni ó jèrè.
Allah.
Sáyà Kùránì làkìmù
Bẹ́ẹ̀ ni.
Yes.
ọ̀kan náà pòfẹ́sọ̀
Kí ló sọ?
ó ní òun náà fẹ́ ṣèwọ́de.
Ok.
Okay.
Ọwá lóun jáde jọkàn.
Now.
Jalastu ma'al mutasawwij. Mo wá jòkó tẹ̀lé gbéyà, mo wá lọ jòkó ti
Ẹni ó gbéyàwó.
ẹni ó ti níyàwó.
Mo jòkó sí. Lọ́dọ̀ rẹ̀ ìyàwó àbí pọ̀ sá ti gbéyàwó yẹ kó
Bọ́yọ́ dẹ̀ lọ́dọ̀ ẹni ó
Ah.
máa dẹ̀.
fàdásà ní bisawkin anil hayati al-uzubiyya. Lòun bá tó ń sọ fún mi pé
Òun kánjú ni o.
òun kan ti gbéyàwó.
Kó wọn mọ́ ti níyàwó
Wọ́n máa
Wọ́n bá ṣe é ṣe fún
gan.
pé bí ó ti rí ní.
òní kó wọ́n dà kan padà kíyàwó wọn tẹ̀ bínú kóun lọ ní àwọn.
Kó tiẹ̀ bínú. Nǹkan kékeré kọ́ lọ́wọ́ ọ̀fẹ́ òun mọ́. Àmọ́ kò ṣeé ṣe mọ́.
La ilaha illallah.
Òun bá kúrò lọ́dẹ̀ lẹ́yìn.
Bínú ṣe rí náà nù.
Eléyìí ò ní kò sí ròyìn kankan lọ́dọ̀ eléyìí.
Wajalastu ma'al àádẹ́bì. Òun bá tó lọ́dọ̀ àpọ́n tí ò níyàwó.
Ẹ̀ àpápọ̀nrán
Pàpàpà.
Pé yes. Báyà ń gbà tí ò níyàwó yìí sí, wọ́n tún máa rí nǹkan ṣe síra wọn. Yọ́ dẹ̀ díẹ̀ mí.
yọ́ dẹ̀ lọ́dọ̀ tiẹ̀ ìwọ lábọ́ ní olóúnjẹ.
Àfáà yìí
Yes.
Bàbá
fahadasa ní bihasadin anil hayatil mutasawwiji. Lòun bá tún sọ̀rọ̀ kì í ta sáwọn tẹ̀. Àwọn tí níyàwó fọ̀nà àwádìí.
wọn ọ̀já wọn náà mọ́nà ọ́ dá fún wọn
Ẹ̀ wọ́n fọ̀nà àwádìí. Ìdá fún afá. Ẹ bá pa ìníyàwó bá ti dá fáwọn náà.
àbá ti ṣe ríire.
Ìyàwó tà tí rírì bá ti dá fáwọn náà.
Ẹni ó níyàwó ń sọ, ẹni tí ò níyàwó ń sunkún.
Àfá yìí, ọlá ìníyàwó ló jíjọ dá fún un.
Bàbá
Ọlọ́run bá tó kó ń lọ jókòó lọ́dọ̀ àwọn tó rí nǹkan jáde láti ń lé àwọn ọlọ́rọ̀, àwọn tọ́lọ̀ ń ká sì kí fún.
N tó kò tì.
ọba lè jókòó tì wọ́n.
Òun bá jókòó ti kanú wọn. Sọ́ngbọ́.
Náà
Bàbá.
Hadastul ganiyya. Mo wá bá ọlọ́rọ̀ sọ̀rọ̀.
àwọn ọlọ́rọ̀ sọ̀rọ̀.
Fa akhbarani an shawqihi lil hayati al bastai.
Ẹ jẹ́ kí ní ìròyìn àbí?
Lọ́lọ́wọ́ bá tún pé káyìí. Kọ́dà kó wọ́n máa lò, kó wọ́n máa lò ó.
Ó sì pé òun kóun wọn kàn máa ṣẹlú tiẹ̀ yìí.
Kó wọ́n máa lò sẹ̀mí rẹ̀ ìtàlákà lò tọ́kàn yé balẹ̀.
Kó wọn máa lorú ẹ̀. Òun nílò tó àmẹ́ni ọ̀balẹ̀.
Òrílégbé, òríta dúró.
Ọkàn wọn ò balẹ̀.
Ọkàn wọn ọ̀balẹ̀ kò rí légbé kò rí tàbí ó.
Kò sígbà tẹ́yìn ò lè jáde, ẹ jáde lọ́sàn-án, ẹ jáde lóru, ọlọ́pàá kan tẹ̀lé yìí.
Erírìn èyí jáde lóru. Tàwọn kọ́ ọlọ́pàá tẹ̀lé àwọn wọn tó wẹ̀yìn.
La ilaha illallah.
Lọ́n bá tó padà, àwọn olówó náà tó fọkàn balẹ̀.
Ọkàn tí inú tó balẹ̀ nu.
Wà bẹ́sùn fukọ̀rà, ọba tó lè bá tẹ́líkà sọ̀rọ̀.
Tọ̀ ẹ̀yin tálíkà tí ń gbọ́dọ̀ san díẹ̀.
Àfáà yìí, báwo tí ń jòkó tàbí ẹgbẹ́ pé bọ́ọ̀ nígbà lọ́dọ̀ tí fọláànú fúkọ̀rá ń sọ́gbọ́ wọ́n sákú nìgínà làbá kí èpè mọ́lẹ̀
Bàbá. Bàbá. Gbogbo ẹ̀yin ọlọ́rọ̀.
sọ́gbọ́
Bàbá.
Masha Allah.
fọláànú fọkẹrẹ́hùn, fọláànú fọkẹrẹ́hùn ni ó sì yọ́dà fún ọ. Làá máa ń sépè ní àwọn pé òsì ọ̀dá o,
Òṣì ẹsẹ̀ téèyàn kìí ṣe téèyàn lò.
olórí búlọ́sì o,
Òṣì kìí sọ ọmọ dáadáa.
ọkùnrin ní dá fún òsì ti bẹ lára wọn yìí o.
Àgbákò lò sí ó.
Wọ́n sákú nìgínà làbá tó ń jẹ̀rẹ̀ káwọn ní òdòdó
Allah.
Ah ah.
sọ́gbọ́ Allahu Akbar.
Bàbá.
Kabira.
Wà dẹ́sùl mushaqqafa ló ń bá lè bá wọn àfáà,
Tọ́.
àwọn tó mọ̀wé, àwọn ọ̀jọ̀gbọ́n,
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn. Bóò ní lọ́dọ̀ tí
àwọn tó nípa tàgbà PhD,
wọ́n ti lẹ́fà tí wọ́n ti lé ìkánná ìṣẹ̀mí tí yín gbọ́dọ̀ rọrùn.
ìṣẹ̀mí tí yóò tún máa sọ́gbọ́.
Bóò lórí lọ́dọ̀ yín o. Bàbá.
Fọ́sítàkà minal ilmi bí zamanil jahala, fi zamanil jahala.
Allah.
Làwọn bá tó ń pariwo pé ìmọ̀ wúlò lásìkò yìí.
Ọ̀dá lásìkò yìí, ògbọ́n téèyàn bá máa fi kó gbé ilẹ̀ náà.
Tó gbogbo àwọn tápà bá sọ̀rọ̀ ní olódò ní kókó tí ẹ̀ yé wọn bá ti sọ kò yé wọn.
Kò yé wọn, wọn gbàgbọ́ yé. Wọn mọ yìí mọ̀.
Wọn mọ́ yí mọ́. Àsìkò tí ìtàn.
Náà.
Naam.
Wàhádásítòl jahila. Wọn bá tún lè bá àwọn òpè.
Àwọn òpè lè jókòó tí wọ́n.
Fọ́bàká àlá ilimi lámúyà nálihu.
Làwọn bá tó ń kíbò sí wọn àfáà yìí náà bá tó ń sunkún gbá
Allah. Àìnímọ̀ wa ni. Àìnímọ̀ wa ni.
ọ̀rẹ́ kígbà tó ń lé wọn lọ lé kéwùlì ọ̀rẹ́ nígbà ló ké díẹ̀ bíi tí bí ní pa báyìí.
Báwọn náà bá nímọ̀ ní ebi ò ní pa wá. Ebi ò ní pa wá.
Allah.
Wà á dẹ́sùn lè àjúùsà ló bá tó lè bá àwọn àgbàlagbà, àwọn arúgbó
Ẹ̀yin arúgbó, ẹ̀yin arúgbó ẹkú kalẹ̀ mo dé o.
sọ́ǹgbọ́ bọ́n tí ó lọ́dọ̀ àwọn arúgbó pẹ́ rí gbígbà yìí dáa.
Náà.
Fàhámà fi àdísì yìí á ní tòfúlà. Làwọn bá tó ń gbèrò pé ha bọ́n ni ọba ti rí káwọn tó dọmọdé padà.
Allahu Akbar. Káwọn náà tó dọ̀dọ́ padà.
Kódà àsìkò tí ìlà bá dé, àwọn ti di àwọn ti di àwọn tí ò ní dé, àwọn ti di kẹ́jẹ́kẹ́jẹ́kẹ́jẹ́, àwọn balance mọ́.
Gbogbo àwọn ẹ̀yọ́ wà òkè kankan. Àwọn báláǹsì mọ́, ìrìn ọ̀yá mọ́, ọ̀rọ̀ sísọ náà yá mọ́.
Làwọn náà bá tó ń gbèrò bóò làwọn ti dọmọdé padà.
Ah ah.
Wàhádásù tìfùlà bá tún bọ́ sọ́dọ̀ àwọn ọmọ kéékèèké.
Bá bọ́ sọ́dọ̀ àwọn ọmọ kéèké. Bóò ní lọ́dọ̀ yín bẹ̀ wọn.
Sọ́ǹgbọ́ fọ̀kọ́ọ̀là làwọn bá tún sọ pé màtá òsèbéhù kẹbíran mìsìlákùn,
Bàbá. Àá.
màtá òsèbéhù kẹbíran mìsìlákùn.
Kẹbíra.
Àá. Ọjọ́ omi òlèmí náà tó dàbí yín.
Bóòlù ọ̀bá níbo látò dàgbà bíi tìǹà báyìí?
Níjọ́ láti rágbàdà.
Ìwọ ọmọdé kọ́ dàgbà, ìwọ àgbà kọ́dọ̀mọdé.
Kọ́ dàgbà. Allahu Akbar.
Allah.
Sọ́ǹgbọ́ onígbà tó wà lọ káàkiri tó ń lọ ká, ṣé wọ́n dé yóò sì sí báyìí?
Yes, yes. Bàbá. Ìgbà yí kárí o.
Òun á padà sínú ilé. Wàhíná jalastu ma'a nafsi, wọ́n á jòkó tìra mi,
Tọ̀.
مع نفسي.
Jòkó tira rẹ̀.
mo jòkó tìra mi. Wọ́n àdẹ́sù ha àni awùláyé ìwọ́n bí ẹ̀mí mi lè nípa àwọn tí mo lọ bá káàkiri.
Tí mo lè bá kí ló rí sí wọn.
Wọ́n ẹ̀mí mi kí lórí sí wọn? Mo lọ bólówó, mo lọ bá tálíkà, mo lọ bẹ́ni ọmọ, mo lọ bẹ́ni tí ó mọ̀, mo lọ bẹ́ni ọlọ́kọ, ẹni oníyàwó, mo lọ bẹ́ni tí ò ní, mo lọ bá gbàlagbà, mo lọ bá ọmọ kéèké.
Pẹ̀lú mo lọ bá tálíkà, mo bó mímọ̀. Mo bá gbàlagbà, mo bọ́ mi éke. Wọ́n ń bẹ́ ní ẹ̀ṣẹ̀ mọ̀ràn pé bò lórí.
Kọ́lá tílé ẹ̀mí mi bá sọ fún mi, kó lòun sùwàdà, gbogbo àwọn tó lọ bá ń pátá olóríire ni wọn.
أها.
Olóríire ni wọ́n, gbogbo iye wọn.
هذا.
Allahu Akbar.
Gbogbo àwọn tó lọ bá ń yẹ́yẹ́ olóríire ni wọn.
Olóríire ni wọ́n.
Walakin yòǹkésò hómọ̀ rídọ̀
Bàbá, náà.
sọ́gbọ́, walakin yòǹkésò hómọ̀ rídọ̀.
Kéṣò ń rídọ̀ ayyakumullah.
Àmọ́ ní tí ń ṣe wọ́n ni tí ń kọ́ àgbákò bá wọn ní pọ̀pọ̀lọpọ̀ yọnú sí tọ́lọ̀ sí fún.
Wọn yọ́nú sí tí ń bẹ lọ́wọ́ wọn.
أوه.
Ó àfáà yìí,
Bàbá àránṣẹ́ ọlọ́wọ́n bá yín.
أوه.
ọ̀pọ̀lọpọ̀ yọnú sí tọ́lọ̀ sí fún.
N tí ń bẹ tọ́lọ́hun ṣe fún un, tó ranjú sí tẹlòmíì.
Ọ̀pọ̀lọpọ̀ yọnú sí tọ́lọ̀ sí.
Ẹni tọ́lọ́hun ṣe fún
الله.
À ń wo kíní Facebook tẹ́ dáwọn ọmọ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bàbá wa yára ọba rí kan
un aláfọwọ́. Náà.
حفظه الله.
nínú iléèwé aládàádálẹ̀ kan ni wọ́n láwọn ọmọ fẹ́ ṣẹ̀sáàmù, wọ́n wá níbi passport kéékèèké.
Bẹ́ẹ̀ni. Wọ́n ní di passport.
Wọ́n wá pè photographer kan, principal ọwọ́ pẹ̀lú proprietor wá pè àwọn ọmọ tá a fẹ́ ya fọ́tò fún yìí, wọ́n tó 500, 500 ni wọ́n òǹkà wọn.
Ọmọ bíi 200, 500. Now.
They are 500 people àbí children.
Òun á ní 300.
Ah, ọmọ ẹ̀kẹ́ bẹ́ẹ̀ wá ní ọ̀dà ẹ̀sìn 300 náà wọ́n pọ̀ 200 tó olóhùn farama ó lè máa lọ.
Ẹjẹ́ mi ó ṣe 200. Àwọn pọ̀ 200 tó olóhùn gbà bẹ́ẹ̀. Máa lọ.
Proprietor wá pè principal, bá mi lọ sọ gbogbo àwọn ọmọ tó fẹ́ ṣẹ̀sáàmù, they are 500.
Òní wọ́n ní di passport o.
Oníkẹ́ni kọ̀ọ̀kan gba 300 wálé. Proprietor fi 100 naira
Òun fọ́tò lóhun ọ̀yà ní 200. Proprietor fi múrí márùn-ún ti ẹ̀kún.
Principal dáadáa àwọn ọmọ ọmọ ọmọdé fẹ́ ṣẹ̀sáàmù, ẹ bá ti lọ́la ẹgbowó passport tẹ́ fẹ́ yà wá, ọmọ kọ̀ọ̀kan 500.
Ǹjẹ́ èlò? Ẹ má ti ké ọ̀rọ̀ kù lẹ́yìn.
Òun fi 200 kún tiẹ̀.
Òun fi 200 kún tiẹ̀. Ọ̀dàkùn méjì àbọ̀.
Ọmọdélé
Ọmọ ọlọ́mọ tó ní ajá rẹ̀ tán.
ọlọ́ọ̀bá màmá rẹ̀, màmá wọn láyà passport lọ́la kámú ẹ̀ lọ́wọ́.
A ní di passport ní school o.
Èlò wọ́n pè é ọmọ náà ní ká gba 700 wá.
Èlò ń pẹ́ pé 100. Màmá ní máa lọ, wọ́n sọ fún bàá rẹ̀. Ẹ máa wọlé, ẹ máa wọlé.
واتقوا الله لعلكم تفلحون.
Ẹ máa wọlé, ẹ máa wọlé. Ìyàwó náà fi lé.
Ọ̀ọ́
Bàbá,
حياكم الله.
àfà yìí, ìyàwó náà rí ọkọ rẹ̀ nígbà tọkọ dé, dádì ẹ̀ káàbọ̀, àwọn junior wálé.
bàbá, tọ̀, àwọn junior wálé o.
Wọ́n ní àwọn ọmọ junior wọ́n ní wọ́n yà passport ilé ìwé lọ́la o.
Èlò wọ́n pè é.
Ìgbèlè wàá kìí bẹ́ẹ̀ sí. Wọ́n ní ẹnì kọ̀ọ̀kan ìlú wọn lọ́gbọ̀n wá 2,000.
Ah!
اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Nígbà bàbá òun gbé Tinubu ṣépè. Nígbà bàbá sọ̀rọ̀, èpè ló kù tẹ́lẹ̀.
Àfà yìí, nígbà wọ́n sọ bẹ́ẹ̀ fún bàbá tán, ẹ̀pẹ́ kí bàbá rí.
Bàbá, ah! Kí ló wí?
Bàbá yẹn ni pé wọ́n yà passport Tinubu 120,000 kọ̀mọ̀ ní dàbí Tinubu yìí.
2,000
Ẹ wo iye àwọn tí pè ní ọlọ́ọ̀bá.
látẹ̀rí principal.
Ẹ wo iye àwọn tí ó pè é ní.
Ọ̀nà ọmọ rẹ̀ náà gbà bẹ́ẹ̀.
Ìyàwó pín.
Ìyàwó ló pín.
Ìyàwó pín.
Pító gbà tiẹ̀.
Ọmọ tí ó gba pásítọ̀tù náà yóò pín.
Pàìtọ́ ló pín.
Pírísípà yóò pín. Pòpáìtọ̀ yóò pín.
Gbogbo ẹni tí ó wọ́de kó náà kọ́ lè dáná. Bí a ti lọ nù.
Gbogbo àwọn náà sáfẹ́ wọ́de.
Ẹjá lọ dáná.
Tilka hiya hayatuna yunkisu harrido. Ètò káfà kò bá wà ní.
Allahu Akbar. Ìyọnu sí ti ń bẹ lọ́wọ́ wa.
Àyọ kálukú ọ̀yọ́nú sí ti ń bẹ lọ́wọ́ ẹ̀.
Kí ní ń dààmú kálukú náà?
Ọ̀gá náà pòfẹ́sọ̀.
Kí ló wí?
Ó ní arrahmatu akwa min al-hubbi.
Okay. Akramakum.
Arrahmatu akwa min al-hubbi. Àánú ọlágbára ó jù fẹ́ lọ.
Naam.
Kéèyàn láàánú ara ẹni.
Àánú ẹ ṣàánú orílẹ̀-èdè yìí.
Ẹ ṣàánú orílẹ̀-èdè yìí, ẹ dákun.
Ẹ̀yin ìyálọ́jà náà ní tiyín.
Àti wọn kọ́ ti ẹ̀kọ́ gbẹgbẹ́ rẹ̀ rán.
Ẹ̀yin oníṣẹ́ ọwọ́ náà ní tiyín.
Àwọn ọ̀nà mítìnì kúkì.
Àfáà yìí.
Ara rẹ̀ sì yẹ.
Ẹ̀yin àfáà náà ní tiyín.
Àfáà náà ń pọ̀ bẹ́ẹ̀ lásìkò yìí tàfáà náà pọ̀.
Ẹ̀yin náà ṣe yahoo.
À ń ṣe yahoo o. Ọlọ́run ló sórí àwa là ń gbowó ọpẹ́.
Bàbá wa yára dákẹ́ mọ́ bínú sá.
Ẹ má bínú sá, a tó máa yarí pé yèèkàn là á gbá. Owó ọpẹ́ àbúkẹ́ kó wá.
Ẹ pé ẹ má wọlé sá. Ẹ má wọlé sá. Ọlọ́jà ní ìgbé sá. Àfáà tó ga.
Àṣà bàbá yín.
Bàbá wa yára ọlọ́jà ní ìgbé.
Àmín.
Ọkùnrin bàbá wa yára sí ìkẹjọ kan, wọ́n fọ́kọ̀ bọ̀ bẹ̀ láti rí. Wọ́n làwọn fẹ́ fún wọn láwọ̀ ọdún.
Ok.
Àwọn adé Sheikh Abdulmumin Anafi Ayára Al-Adabi, the National Minister of Ansar Islam worldwide. Wọ́n bá ẹ̀dá kẹ́yìn dáná, ọba jáde wá.
Owó ọpẹ́.
Ẹ̀dá owó ọpẹ́ lákọ̀ọ́gbà lọ́wọ́. Nígbà tí dájọ́ yẹ kúrò ní.
Sẹ́yìn ilẹ̀ wá pa wọ́n.
Ẹ̀dá kò sọ àwọn náà mẹ́rin lọ́wọ́ ní àbọ́lọ́.
Ọlọ́run ló sọ̀rọ̀ àwọn là ń gbowó ọpẹ́.
Yahoo ní yí.
Everybody ti di yahoo.
اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Yahoo ní yí. Àfọ́ àtọ́jà sọ́gbọ́n tó gbà wọ́n ní wọ́n ní mọ́ta tó dára jẹ́.
اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون.
Ẹ̀dá kẹ́ kí Bẹ́ẹ̀ni.
واتقوا الله لعلكم تفلحون.
Arrahmat akwa min al-hubbi.
Ayakum.
Àánú ọlágbára jù fẹ́ lọ. Torí pé farahmatu tajma'u bayna al-hubbi wal-atfi wat-tasamuhi wal-wuddi.
Allah, Allah.
Àánú ó nìkan fún rẹ̀ yóò sì kó nǹkan mẹ́rin sọ́nà. Àánú òun náà ni yóò sa ìfẹ́. Àánú yóò sa àánú wa. Yóò tún sa ká máa mójú kúrò fún rẹ̀ ni. Yóò tún wá sa ká máa fẹ́ràn rẹ̀ ni lójú àti lẹ́yìn.
Allah.
Ibi táànú dáadé.
Oh.
Bàbá.
Kulluna gbogbo apátápátá qadiruna ala an nuhibba, alágbára ká máa fẹ́ràn ara wa.
Bàbá rẹ̀ ń táfẹ́ ní sinsin àlá lọ fún.
Wàláyé alágbára ká máa fẹ́ràn ara wa.
Anide.
Lakinna al-qalila man yamliku rahmata fi qalbihi.
Wow. Ya subhanallah.
Man yamliku ar-rahma.
Lakinna al-qalila man yamliku rahmata fi qalbihi. Àmọ́ kéré ní wa táànú bẹ lọ́kẹ̀.
Ó kéré.
Àwọn táànú bẹ lọ́kàn wọn láàrin wa ó kéré.
Ó kéré wọ́wẹ́ báyìí ni a.
Lókè ìfẹ́ náà fi hàn sí wa.
Àwọn táànú bẹ tán láàánú wa lọ́kàn ó kéré.
Wọ́n kéré, wọ́n kéré ló ń kà.
Láàrin wa àwọn táànú bẹ lọ́kàn wọn ó kéré.
Wọ́n kéré.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn tó wà lókè àtàwọn tó wà nísàlẹ̀.
Àti láàrin.
Ẹ bá ń sọ àwọn tó wà lókè wọn láàánú ìtẹ́gbẹ̀ nísàlẹ̀ nǹkan.
Ẹ̀yin tẹ́ ń bẹ ń sàlẹ̀ ńkọ́ sẹ́yìn náà láàánú ara yín.
Ọ̀dájú. Ẹ̀yin ọ̀dájú wọ̀nyí.
Ẹ̀yin ọ̀dájú wọ̀nyí.
Ẹ àwọn àgbàlagbà fà wà tá àgbọ́ bàjẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn rí.
Alhamdulillah bẹ́ẹ̀ ni.
Àgbọ̀ rí.
Àgbọ́ yóò rí.
Àgbọ̀ sálàjẹ́ àgbà rí. Wọ́n á lòdì kan ládùúgbò mi kan. Àjẹgbà wọn ní ẹ̀dá mẹ́ta ẹ̀kọ́ ẹ̀dá méjì sùn.
Á ọ̀sẹ̀lẹ̀ rí.
Ọ̀sẹ̀lẹ̀ rí.
Táwọn yòókù wa lúra wọn.
Bẹ́ẹ̀ bàbá lágége ọ̀sẹ̀lẹ̀ rí.
Ọ̀sẹ̀lẹ̀ rí. Ọ̀sẹ̀lẹ̀ rí.
Bẹ́ẹ̀ bàbá lágbàjì. Kọ́lá tó wà sí àgbáyé ọ̀sẹ̀lẹ̀ rí. Kọ́lá àwọn afáwà tó ní bàbá tó ní náà ọ̀sẹ̀lẹ̀ rí.
Ọ̀sẹ̀lẹ̀ rí.
Wa billahi alhamd.
Bàbá tàná ọ̀sẹ̀lẹ̀.
Rí.
Bàbá àjẹta ọ̀sẹ̀lẹ̀.
Rí.
Bẹ́ẹ̀ bàbá wọlé bá kíní. Àgbọ̀ bẹ́ẹ̀.
Ókè àwọn tí wọ́n ń ṣe nísìnyí wọ́n ti rí dẹ̀.
Méje lómi ìkówó sí.
Ká béèrè.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ẹ dákun.
Èmi rẹ ní ọjà gbéra wa léèrè.
Kábíra wa ní.
Yes, of course.
Bó làwa ti rí.
Ìbú wọn náà dàgbà àfáàbì kan.
Bẹ́ẹ̀ ni.
Tọ́jú kólé wọ́n ní wọ́n làfà gbà wọ́n lọ́gbà kéwù.
Ìwọ làfá gbà, ìwọ ló darí gbogbo nǹkan.
Wọ́n lọ́gbà kéwù.
Bẹ́ẹ̀ni.
Ulaika aláhùn dámẹ́rẹ́ bẹ̀rẹ̀.
Nínú èyí ṣe wọ́n lọ́kọ́ máa ń kéwú.
Lọ́pọ̀.
Àfà àtọkọmọ lálùkùránì kò ní ráyè
Níbẹ̀ lẹ́yìn àgbo.
Ti sẹ́yìn.
jòkó jẹ wòlímà láwù.
Níbo ẹ̀yìn agbó owó tì sí. Yóò fọwọ́ pọ́n yìí báyìí.
Ẹni ó ṣiṣẹ́ tẹ wá jòkó ti kò ní ráyè déwájú.
Ọ̀dọ́ rẹ̀ làlùbáríkà ọmọ tó ń sí wà.
Àwa sẹrimóníà àfà lágbòó tààrà lọ́jọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Sẹrimóníà àfà
Àfà.
Ah, ceremonial.
ọwáyé ọmọ yìí bẹ̀ ní ọkọ̀ ẹ ló ní problem.
Kò sí níní.
Ó máa ní pọ́blẹ́mù.
Inú àfọ́dùn náà.
Ẹ̀yin lẹ create problem fún.
Ẹ̀yin ní.
Ọjọ́ wòlímà ìlọ ẹ̀kọ́ àfà ní òjìrì jù. Ẹ wà nípa àwọn àfà kan wá.
Ẹ lọ tàfà rẹ̀ sí.
Àwọn àtàrí àfà sẹ́yìn.
Ojú wíńdò mọ́sálásí.
Ọlọ́lé ọkọ, ọmọ fẹ́ gbéyàwó. Àfà àtọkọ wọn wà dúró sẹ́yìn àbùkù ní ráyè déwájú.
Níbo yóò fọwọ́ pọ́n yìí yọ.
Àwọn sẹrimóníà àfà tẹ̀ pé wọ́n wà wà ní kí máa wọ́n jòkó rẹ́gẹ̀dẹ̀.
Láti kí n bá láwà ní.
Mílíọ̀nù ọmọ àsọ̀kalẹ̀.
Ọ̀sọ̀kalẹ̀ kí ni?
Wọ́n bá palẹ̀ mọ́tán. Ẹ̀dàkọ̀ àfà àtọkọ ọmọ kí ndébó ndébó.
Ǹdẹ́gbó.
Àfà yẹ ṣàánú ẹ̀.
Nígbà tó
Ẹ̀ wọ́n sọ tó
Ẹni
ti lábà níta, nígbà tó ti
lára
5,000, ẹni
lábà níta.
nígbà wọn ṣe lágbà náà tán.
10,000, nígbà wọn sẹ 5,000, ẹni wá. Àfà náà wà gbé ọ̀dà, mo ti gbọ́, ẹ sáà máa lọ yìí. Ọlọ́run ò dá sí, Ọlọ́run ni wọ́n dá sí, ọmọ nù nígbà lórí ọkọ rẹ̀ láyé.
Ẹ má kàwọ́ lérí, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ ni. Wá nílé tẹ́ mọ́mọ́ ṣe. Àbójútó ibú, àbáṣàká ní ọwọ́ àgbà tó fọ́mọ mi.
Àwọn ọ̀dájú burúkú.
Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ ni, tẹ̀lé dùnràn.
Naam.
Àfà yìí,
Bàbá, àmì.
Àǹsọ́ lọ́wọ́ bá yín jàre.
máa tààrọ́ jùlọ.
Náà,
Máa tààrọ́ jùlọ mùsùlùmí.
àfàkùnmọ́lọ́.
Àgbàlagbà kan kú, ó dàgbà dáadáa.
Tọ́, ọ dàgbà gidigidi.
Ó wá jẹ́ zu zarwatin kabiratin jiddan.
Allah.
Zu tharwatin
Wà tí
Kíra ti jẹjá.
kabiratin jiddan.
kẹ́rọ̀kọ̀kùnmọ́lọ́.
Ní ọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ yìí pọ̀.
Ó ní ọrọ̀, tọ́bálìyàn ní ọrọ̀, ó ní owó, ó ní mímọ̀,
Ọkọ̀ lájọ. Kò sí ìrànràn owó tí ò ní.
kọ́dà ó ní kàrámà, ó bù háyà ní ayé,
Subhanallah.
Ẹ̀gbọ́n mẹ́nu ọ̀rọ̀.
ọwọ́ akú, wà fi janazatihi.
Bẹ́ẹ̀ni.
Tayyib.
Nígbà kan wá fẹ́ kírun sí látàn, wọ́n fẹ́ ṣe ìtura rẹ̀. Sára ṣábọ́n, ọmọ ọ̀dọ́ kan bá yọ, wọn ìdàgbà púpọ̀. Yabki bishiddatin,
Ya.
Allah.
ń sunkún tẹ́kùn rẹ̀ lágbára.
Ẹkùn rẹ̀ le gan.
Fasa alahu ahaduhum. Ìkànnì àwọn àfáà kan wá sí ìtura wá pọ̀ àmọ́bọ̀.
Wá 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 kí ló ṣe ọ́?
Hal tabki li annaka min aqaribihi.
Ṣé ẹbí bàbá tó kú ni ọ́ ni?
Ṣé torí pọ́ jẹ́ kan ní ẹbí bàbá yìí lọ́fẹ̀ẹ́ kú tó báyìí?
Lọ́fẹ̀ẹ́ kún tó báyìí. Ó ní bẹ́ẹ̀ kọ́ o. Ọba dáhùn.
Qala shabun.
Ọmọ yìí wá dáhùn.
Ọwọ́ adáhùn. Ó ní bẹ́ẹ̀, ó ní kò rí bẹ́ẹ̀.
Èmi ọ̀tọ́ mọ́ wọn.
Àmọ́ tí ń torí ẹ̀ sunkún, bal àbùkí lé àní lastu min aqaribihi.
La ilaha illallah.
Ẹkún tí ń pa mí náà lẹ́fẹ̀ẹ́ kan, ẹnu pé wọ́n jẹ́ kan ní fámìlì ẹ̀ ní pa mí lẹ́kún.
Nínú ẹbí ẹ̀. Bàbá.
Hai.
Ẹnu pé ìjẹ́ kan nínú ẹbí ẹ̀ ìtọ́ pa mí lẹ́kún jọ́ tàlàjà gbà kú.
Nínú ẹbí bàbá tó kù yìí ní pa mí lẹ́kún. Allah!
Ṣé.
Àwọn àfáàsọ̀ ní ìsìnkú àgbà bàbá kéré ni. Ẹnu pé ìjẹ́ kan ní tí bàbá bí lára wọn àbí táwọn ọmọ bàbá bí.
Allah!
Yìí ń dúpẹ́ kí wọ́n jọ́ ọmọ kí wọ́n bàbá.
Alhamdulillah.
Àmọ́ gbọ́n mi ọ̀bá ti kẹ́ pé nílùú bàbá náà wọ́n ti bí mi.
Ó ní ọba ti rí, bọ̀ tó sì dá
Àfáà yìí,
Bàbá.
báyìí náà.
ta ni ó sunkún bí wọ́n ti rí bí wọ́n bá kú?
Lẹ́ni tó lẹ́yìn onídàá ilé àánú káàkiri ó sì di.
Wọ́n ní a máa wọ́ọ̀dì.
Àgbàlagbà ní ọlọ́ọ̀tọ́, ó ṣe fọmọ sọ́nlé.
Wọ́n ní a máa wọ́ọ̀dì.
Bẹ́ẹ̀ni.
Àfáà yìí, ń tá wọ́n lóde ọ̀pọ̀ ìdọ̀tí pọ̀ǹtà.
Ẹ̀yin mẹ́tàlẹ́ yìí. À, yọ́pọ̀ o, ìdọ̀tí ni wọ́n náà.
Ká máa wọ́ọ̀dì.
À,
Wọ́n sì wá kú tẹ́nìkan máa gbé wà lẹ́gbàá tó wọ́n jáde lórí wúsíwúsí. Àwọn èèyàn máa dúpẹ́ ní Alhamdulillah.
ta ni ọmọ wa tí ń bẹ lọ́wọ́ rẹ̀ àṣẹ́rù rẹ̀ kú?
Ọlọ́wọ̀n jáwọ́ bá wọn tán.
Yes.
Ta ni ó sunkún kó wọ́n bá wọn tán bọ́ bá kú?
Ta ni ó sunkún ẹ̀ níbi ìwà Abú tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí?
Oh, ọmọ ṣe o. Ya subhanallah.
Àfáà yìí, àfáà jẹ́jẹ́ kí ló wí?
Ẹni àwọn sọ́lọ́wọ́ bá yín jàre. Kí ló wí ká máa gbó ká máa.
Àfáà wa ti dé.
قال أبو العتاهية
Àfáà wa Abul Itahiyya rahimahullahu ta'ala.
Ọlọ́run kó mú alágbàríkà wọn sí.
ما كانت الدنيا من كبر همه، من كبر همه،
Ẹ́ mí ń kìbárì ní òkè mọ́kè mí ń kìbárì.
من كبر همه،
Agbọ́kẹ́ bàdàn wọn bí ọ̀sà wọn ti wọ́n Ìlọrin wọn ti wá kú ọgbà wọn kú.
Bẹ́ẹ̀ ni. No.
ما كانت الدنيا من كبر همه
Ẹni ìdí Ìbàdàn kọ̀ọ̀kan yóò máa bọ́ sí torí Ìbàdàn wọn bí sí.
نصبت له من حبها ما يتعب.
Ha! Àfáà yìí, gbogbo ẹni tó bá ti pé àwa wo ẹni tó bá ti pé ilé ayé Náà ló kóníyà tí ń jẹ́ àkólé kan rẹ̀ jù.
Bàbá. Ńlá kọ́lẹ́yà ẹ̀.
من كبر همه.
Àfáà yìí kọ̀lá kólé kan mí tó tóbi jayé lọ.
Bàbá. Ju ayé lọ.
نصبت له من حبها ما يتعب.
Àfáà yìí a jẹ́ pé inú tí ó padà ṣẹlẹ̀ sí láyé, nínú tọ́pọ̀ tí ó ṣẹlẹ̀ sí láyé, àfáà wàhálà tí ò ní bọ́ mẹ́.
Bàbá. Fìtínà tí ò ní bọ́m̀bẹ́.
Tọ́lá yóò balance.
Ayé ò wà ókè.
فاصبر على الدنيا.
Gbogbo ọmọ Nàìjíríà tí gbà yín dà láàmú lọ́wọ́ báyìí.
Ebi ń pa ọ́ lónìí, ṣe sùúrù.
فاصبر على الدنيا.
Ebi ń ṣe ń dààmú rẹ, ṣe sùúrù.
Ẹ lọ ṣe sùúrù lè ẹ lọ ṣe sùúrù lè ayé yìí fa.
Ẹ ṣe sùúrù nípa.
فاصبر على الدنيا.
Ẹni ó gbọ́dọ̀ kalẹ̀ tó ojú tó ẹ̀, ẹni kò ṣe sùúrù.
Ṣe sùúrù.
فاصبر على الدنيا.
Ẹni ó bímọ yóò bímọ jẹun ẹ̀.
Ẹni ó jẹ gbèsè, ẹni kò máa wulẹ̀ pọkùnso, sùúrù ní kò ṣe.
Ó ṣe sùúrù ni.
فاصبر على الدنيا.
Gbogbo ẹni bí pẹ̀lú ayé lónìí, ẹni kò ṣe sùúrù.
وطول غمومها.
Àfáà yìí, à ń kọ́ ilé àárọ̀ rò, ọ̀sán rò, alẹ́ rò.
Bàbá. Ìfúnpá wá ga.
وطول غمومها.
Ọwọ́ nọ́ọ̀sì fúnpá ọ̀nà bọ́ ọba ikú bẹ́ẹ̀ táwọn wò páyé lọ́pàá ò ní wà jẹ́ náà.
Ìfúnpá wá ga. Àlùjànnà ò sí mú ẹ lọ́ọ́ ha kúrò.
فاصبر على الدنيا وطول غمومها.
Gbogbo ẹni tí ẹlẹ́jọ́ méjì tí ó rà fẹ́ dú ayé. Ẹ̀fẹ́ à ń sọ bẹ́ẹ̀ nìkan jò ní pé wà láì kíní ọlágbà díẹ̀ àfáà yẹn wá ń fáyìn mà àmọ́ ní mo ya wèrè tẹ́lẹ̀ ni.
وطول غمومها.
Owó mo ní ìní náà.
Yóò sọ ní ìfàyín.
Mo ní mo sọ wà láì mo bókè ní mẹ́tọ̀ ẹ̀sìn wá ń fáyìn
Sọ yẹ kí n dì fọ́ọ̀mù ni.
Ẹ sì wọ́n ń fáyín.
tọ̀.
Mo ní ìlówó ní ìfáyín. Wọ́n ní mo ṣe èrè tẹ́lẹ̀ ni.
فاصبر على الدنيا وطول غمومها.
Mo ní mo bókè dé òní mo sì ń fáyìn tọ̀. Mo ní mo ya wèrè tẹ́lẹ̀ ni.
Onímọ̀lẹ́gọ̀ọ́.
وطول غمومها.
Èmi ò káyé lẹ́kẹ̀ bí wọ́n ti kó lẹ́kẹ̀ ni.
Gbẹ̀rì.
Ìdí àgbàlagbà láì ní ròrò ó kì í tí ma kíra mi nù.
Bẹ́ẹ̀ni, ìwọ wọn ó kú bẹ́ẹ̀ tó máa jà.
Bábá bú wa bẹ́ẹ̀ ó bínú.
Ó kì í ti àánú. Àwọn onírònú.
Aláìmọ́ra mọ̀ tìjú kí lọ́kàn mi.
Kílẹ̀ mí ni. Ó ti sáfúlẹ̀tì àwa mú ọ lọ.
Ń kí lọ́kàn wá.
Kí ni fìtínà?
Àgbàlagbà láì nírò
Gbogbo tó parí aṣọ àtìrírà àtìrírà àti gbogbo kò bá 15,000.
Owó ni lásìkò yìí.
Àtìrírà àtìrírà 15,000 mọ̀ wọ̀nyí.
Àlówó ni mọ́tò pọ̀ méjìlá àbọ̀lẹ́ lómi fi ń sayé tòní. Ìjó.
فاصبر على الدنيا وطول غمومها.
Ẹ̀yin yóò rí ẹgbẹ́ náà.
Náà!
Ẹsẹ̀ ẹ̀jú méjì lọ ni.
Wọ́n di mẹ́ta àtààbọ̀.
Mo fẹ́ gbà yín lè lọ́wọ́ àwọn hackers.
Ọya.
Ókè.
Bàbá wa yára ọmọ sọ̀tún ma hackers.
Àwọn tí máa háàkì Facebook àbí?
Àwọn tí ma hack nǹkan.
Ókè.
Wọ́n ti hack àsìkí yìí.
Yé! Ẹ̀! Ìkúlẹ̀ àbí àmọ́.
Àwọn tí ma já nǹkan gbà lọ́wọ́ èèyàn. Wọ́n já Facebook, wọ́n báńkì àkáǹtì wọ́n hack yìí.
Yé!
Wọ́n rà wọ́n ti hack WhatsApp nísì. Wọ́n ti hack àsìkí yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Kí ló dé lọ́nà wo?
Ọmọ sí.
Bẹ́ẹ̀ tí wàá gbà kó lọ́wọ́ wọn. La fẹ́ sọ fún yín lónìí.
Bàbá ẹ dákun ẹ sọ ọ̀nà wo wọ́n gbà háàkì ẹ̀?
Wọ́n ti hack ẹ̀dẹ́ kọ́ ọ̀pọ̀lọpọ̀ ìwọ́lẹ̀ ní kọ́lé mọ́.
Ah!
Eh?
Bẹ́ẹ̀ tí ma kọ́lé jọ sáà mọ́ bá yín sí. Wọ́n ní kò ní sáyé ẹ̀ mọ́.
Kí ló dé lọ́nà wo?
Wọ́n ti hack àsìkí yìí.
Ah!
Ah, ọmọ sí o.
Ẹ̀yin náà ṣe wá kóòdù ẹ̀.
Àwọn tó wá jẹ́ hackers náà wọ́n jòkó sí yìí.
Àwọn dà.
Àwọn tó wá kẹrin lẹ́jọ́ bọ̀wọ́, àwọn lẹ́jọ́ sọ̀rọ̀.
La ilaha illallah.
Lẹ́jọ́ bẹ̀rẹ̀ ayé lóde kí o.
Àfáà yìí, tẹ́ ẹ bá fẹ́ bọ́m̀bẹ hackers tó máa hackers kì í mọ́.
Bàbá. Ee ee.
Bẹ́ẹ̀ bá fẹ́ sòdí, wọ́n náà má ta sọ mọ́. Pé aṣọ ni.
ní kọ́lọ́.
Òde tá a fẹ́ ṣe yìí o, Sátidé tí ń bọ̀ ni, white and blue kálukọ́ wọ̀ wá.
Ẹni ọba ní ilé, lẹ́yìn òsì ní ẹmọ́ torí ẹ̀ lé.
Àfáà yìí, ṣùgbọ́n tó bá yìí mú ọ jáde tó ní aṣọ 5,000 ní ẹnì kọ̀ọ̀kan fún ara lọ bẹ́ẹ̀.
Bàbá. Ah. Ah.
Èsì lọ́jẹ́.
Àfáà yìí, gbẹ̀yàn 50 lọ́ba ara sọ.
Bàbá.
Nígbà táwọn náà bá sí i, wọ́n wá ní 20,000 tí wọ́n.
Ó di túláàsì fún ọ.
Èmi ò ní bá wà á wà lọ.
Mo bí ọdọ àbọ̀ mára, ọ náírà kíni? Ó dìtàn.
Wọ́n lọ lè sírò ọdún tá a bẹ̀rẹ̀ yìí, January ọdún yìí, àwọn oṣù kẹjọ báyìí.
Bẹ́ẹ̀ni,
Iye aṣọ tó ti rà látìgbà tọdún yìí ti bẹ̀rẹ̀, ẹni 5,000, ẹni 10,000, ẹni 20,000.
oní 20,000, oní 15.
Owó tó sì fi sísọ kọjá 100,000.
Ọwọ́ àjòkó lẹ́yìn ilẹ̀kùn aláyé ń ṣeun.
Wàláhì ìlú ọ̀làkójọ, wàláhì.
Bàbá ilé wa yí ọ̀dà, kò sí tó lè gbé wọbẹ̀ tí ó lágbàájá, ọmọ bí ọ̀rọ̀ pàgbájá ara rẹ̀ tán.
Ó ti fi ra aṣọ kẹ́rẹ̀.
فاصبر على الدنيا وطول غمومها. ما كل من فيها يرى ما يعجب.
Eléyìí lè kókó náà. Wọ́n lọ lè sírò rẹ̀. Aṣọ tó ti rà lọ́dún yìí nísìnyí yóò àní àbáwá yára lọ jẹ́rìí pé ìkànnì ìyàwó mi nọ́mbà 4.
Àmín.
Bàbá bá ti ń sunkún ní ilé. Tàbí ṣe hà 1989 mo fẹ́ yàwó méjì.
Bá mi ti pa bá mi. Lẹ́ẹ̀kan náà.
N kò 1998 mo fẹ́ kẹta.
Wẹ̀ ṣé gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ bá mi pa káàdé?
2002 mo ti fẹ́ lẹ̀kẹ́. 22 years ago.
Kí á máa ká.
Ọkọ̀ kẹrin báyìí nípa èmi máa rẹ̀ mọ̀jọ́ sáyé ni.
Nígbà tá ìlera yín lòkulò. Ẹ dákun ẹja mọ̀ sójà rẹ ẹni ọ̀rọ̀ bá dùn àyìnbọ̀ ọ̀rọ̀ lọ.
Ọmọ tá a bí lọ́kọ̀ ten 1963 sọmọdé ni.
Àwọn ọmọdé bá wo àgbà ti dé.
Akramakumul karim.
Àfá yìí bọ́bá rí bẹ́ẹ̀
Àṣà ọba yìí. Ẹ wá bá wọn.
bọ́bá bá ti ń sunkún. Kí ló dé?
Kí ló dé?
Àbálì ẹ̀yà sí rí ayé ń ṣe ní kápẹ́lẹ́ àfàbọ̀ ọ̀tá yìí ń ṣe ayé sí àgbákò lónìí
Wọ́n yà sọ́rọ̀ mi.
Ayé ọ̀gbọ́dọ̀ ṣe ìyàwó àìwá láyé ìwọ gàrí ẹ̀.
sọ
Sáyé lónìí.
ayé sí àgbákò lónìí sọ ayé sí àgbákò lónìí lọ́sọ̀kọ́ kí láyé ṣe fún ọ̀gá.
Tó sáyé lónìí, ayé sí àpapọ̀ rẹ̀. Lónìí, ó fi tí náà báyé.
Wọ́n bá ayé wà yájà.
Wáyé ìdàdí parẹ́ títún parẹ́ ọparẹ́ sí kọ́mọdù rẹ̀ ìtayé wà ní sáájú òní.
Àmọ̀ bí táyé wà nísìn. Ayé sápamọ́ ni.
Àwọn aṣọ tó bá dé bí ọba bíléèsì 20,000 ọ̀rá sàwọn ọjà wọn lọ bí 50 wọn jọ báyìí. Àwọn ọlọ́pàá wọn lè gbé àǹkárá ilé 15 15 àwọn bí àwọn ọkọ̀ kalẹ̀ báyìí.
Tọ̀tọ̀ wọn náà sọ ẹgbẹ̀rún sọ́tọ̀.
Àwọn kan wà sọ́jà sí àyè 5,000.
Wá sírù rẹ̀ ńgbọ̀ wá kà àwọn tó ti bùn ẹ̀yàn náà kọ̀ rántí mọ́.
Ẹgbẹ́ kalkulétọ̀ wa.
Òun nìkan fún rẹ̀ wá ń kaṣọ tó ń lọ bí 1 million plus. Sọ pé kọ́mọdù láyé wá ayé tí ń sí ọ.
Ìwọ́n kọ́ tọ̀ sí ọtí sí tiẹ̀ ni.
Ọ̀rọ̀ kan tí wọ́n lò tí sí tiẹ̀, àwọn ọ̀rọ̀ oníhe, wọ́n bá délé wọ́n lè lé sí tiẹ̀.
Lọ́sí tó bá délé.
Àbá tàbí ayára ẹ̀ṣẹ́ kí ló ṣe ni ó sì ẹni tí sókè ó sì bú sẹ́ẹ̀rì àṣẹ́bìnrin ń ṣe ara mi wọ́n ní wọ́n.
فاصبر على الدنيا وطول همومها ما كل
Àbá yìí ń bọ́ àwọn aláṣẹ láti dùn ní ìyá súnà ọ̀kan bá mú ìyá kẹwàá ó lè dákẹ́ ìyá yìí ẹkú ní sùn látàrọ ní kí ló dé ó lóun ń ṣe wàhálà wọn dákòjọ alájà kílẹ̀ ń ta ó lóun ṣiṣẹ́ lọ́dọ̀ ọmọlọ́mọ ọ̀dọ̀ ní ọjà tuntun bá wọn ta ń jẹ òun sì ń gba 1,000 lójúmọ́ òun gbà ọ̀dà tó o bá lọ ilé mo lọ ń gbé olóńgbọ́nà lágbàdo òun wọ ọkọ̀ 200 lọ yọ ọkọ̀ 200 bọ̀ ọmọ mẹ́ta ló bí ìkọ̀kan gba àpò kọ̀ọ̀kan lówó oúnjẹ
Nígbà tí ìfowókúnwó rẹ̀ nù o. Jọ̀hún. Kí àwọn ọmọ ní ìṣiṣẹ́ òun ti jẹun náà.
òní lákòjọ báwọn sọ̀rọ̀ bó ti lákòjọ yìí wọ́n bá ti kásùbà àtàlẹ́ jáde máa rìn lọ bàbá wa dọ̀hún náà bá ti tán máa rìn bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ it's part of
Wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀rọ̀ àgbàdo ọmọ nípa.
Tó ti jẹun kó tó kó.
exercise kọ́dà kò lè rìn òní dáa rẹ̀ láíláí tọ́ra ọmọ tó ń fún ní 200 sọ ọ́ di wàsúwàsú yọ sọ́bsidì oúnjẹ
Yọ sọ́bsidì oúnjẹ wọn.
Bàbá ẹni ọ̀rọ̀ bá dùn àìbọ̀rọ̀ lọ.
فاصبر على الدنيا وطول همومها ما كل من فيها يرى من يعجب.
àbá yìí ní sọ̀kalẹ̀ wá sí orí aago 6 tí ń kọjá báyìí wọ́n sì aago 6 ládùú bàbá wa alájẹ́ gbọ́dọ̀ jáde yìí pẹ́sà
Àmín.
olówó kalajà rẹ̀ kú
Tọ́ ajá olówó kú.
bẹ́ẹ̀ bàbá wa yára bẹ́ẹ̀ bá ti rí wọn báyìí mọ́tò bá tìlẹ̀ máa ṣí àná lábúrì tí ń fẹsẹ̀ rìn àwọn olówó ìfún ajẹ́ gẹ́fẹ̀ yìí ajá rẹ̀ bá kú lọ́ba pé àwọn afá ẹ̀dá tó mọ̀ fẹ́ kẹ́ bá ń wọ ẹ̀kú ajá yìí
Allah. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ wá. Ìwọ tó ọ̀làjá gan bá bá kú àlewẹ̀ ọ́, kátó apájá.
àwọn afá mi irú àdá àdá ló fi lọ wáyé
Yes, of course.
Á lọ sí gan.
àdá àdá ló fi lọ wá káwọ́ wọ ẹ̀kú ajá
Ọ àtọ́jú pé olówó kọ́ máa bẹ̀rẹ̀ ṣẹ́kíṣẹ́.
nkúrò àbẹ̀ bá wù ẹ̀ tán ẹ̀ tó bá wù ẹ̀ lásán bẹ́ẹ̀ tí ń sè bẹ́ẹ̀ tí máa fa sókù náà
Sọ wà òkè.
Ó tún kírun sí la.
wọ́n lè sí èrè
Nǹkan sí ọ, atẹ́gùn òru fẹ́ lù ọ́.
ó ní kèrè kí mo ya wèrè ẹ̀wọ̀n tí mo fẹ́ràn ajá yìí ajá yìí wá sọ̀sọ́ lè kó tó kú wọ́n ní bọ̀ ń bá kú òun fẹ́ káwọn afọ wẹ̀ sí ìlú fẹ́ ẹ́ náà òun fẹ́ káwọn afọ wẹ̀ o kẹ́sì faṣọ sí òun la àmọ́ wọ́n lè pa àwọn òní fẹ́ síbẹ̀ ẹni wọ́n bá wẹ̀ wọ́n bá wọn fún wọn ní 5 million
Ǹjẹ́ kí làsọ́lẹ̀ ọ̀hún? Nà. Nà. Àfáà ní rìpítì ẹ̀.
àwọn afọ àní o ti sáré sọ̀rọ̀
Ẹ tún wí àárín ìbẹ̀rù náà ni o tún sọ. Ajá mi sàsọ́lẹ̀ pé bó bá kú.
bẹ́ẹ̀ ni káwọ́ ẹ̀wọ̀n
Ṣèbí kò ṣàlàyé ibi táwẹ̀ wọn láti
Fẹ́.
kẹ́sì faṣọ sí òun la
Ẹni ọba wá gbìyànjú tọ́wọ́ ẹ̀hún.
kò fún lókè.
báwọn afọ àbáwá yẹri báwọn ní bá ń fún wọn ní 5 million káàsì ní àbí transfer wọ́n ní káàsì ní ẹ̀ síbẹ̀ ní fẹ́ǹsì lẹ́kùlé làdáni lẹ́kùlé gbàjá sọ lẹ́kùlé
5 million. Àfáà ní sẹ́lẹ̀ rẹ̀ ní géètì. Bára wá sí gbá lẹ́sẹ̀.
Sí wàhálà jáde.
Ìbájá ni iṣẹ́.
bàbá wọ ẹ̀kú ajá bàbá wọ ẹ̀kú ajá tán wọ́n tó wé lásán wọ́n tọ́ a ẹ̀ ti wá sí ilé báyìí
Àwọn ẹ̀fà gbò pa.
Ẹ̀sìn.
Ẹ má ti gbé sínú ọkọ̀, ẹ bá ń kí òsán èmi ní ìyàn.
Kí lọ èyí ò ní ṣe é ṣe.
Ẹ sọ nítorí wíwẹ̀ tí ẹ ṣe fi má.
Àmọ́ irun.
Ọlọ́run náà mọ̀ kébi lọ́kọ̀ adébẹ̀ àmọ́ tí ní ìrùn yìí. Ọba tí a jẹ́ àwọn bàbá họ. Ọba gbó kọjá sínú mọ́tò. Ọba di tẹ mùsùlùmí bẹ́ẹ̀ ń sìnkú àwọn mùsùlùmí sí.
Allah.
Ẹ̀yà sọ́tẹ́mọdé kí ló gbé wá wọn ló kó ajá.
Òkú ni.
Bí wọ́n gan bá kún wọn nígbẹ́ ọdẹ kátó apájá.
Ní ọwọ́ afẹ́ràn.
Ẹ̀wọ́n sí wọn ní wà láyò ní sí.
Ọwọ́ afẹ́ràn ni.
Àbàtì ẹ̀jẹ̀ ní.
Òpó di méjì ní.
Ọba gbókùn lọ mọ́ṣúárì ọlọ́yẹ̀ bá mọ̀ ẹ̀.
Ọmọ bàbà jẹ́.
Ọba gbà wá sọ́tẹ́ lọ kóòtù.
Ah.
Ọmọ ènìyàn ni.
Ọba pè wọ́n lẹ́jọ́.
Owó wà lẹ̀.
Prosecutor wá introduce kéèsì ti bẹ́lẹ̀ síwájú adájọ́. Adájọ́ bá yarí pé wọ́n kí lóò fi lẹ́jọ́ yìí pè náà?
Ẹjọ́ yọrùn. Tá lẹ́jọ́ púpọ̀.
Ó ti ilé ẹjọ́ ìfi púpọ̀.
Ọlọ́ tó dàbí kẹ kí ẹsẹ̀ ní lẹ́jọ́ ìfúnra.
Ẹ̀jẹ̀ ti rí lẹ́jọ́ ìfẹ́.
Ó ní bá mi adájọ́ ẹ̀ mọ́ yarí.
Ẹ má yarí.
Ajá mi lọ sàsọ́lẹ̀.
Ǹjẹ́ kí ló wí?
Bó o bá kú kánwé o,
Wọ́n ti wẹ̀.
Wọ́n ti wẹ̀.
wọ́n ti wẹ̀ ẹ́. Kán gbé òun sí kóun lọ́ọ̀ sí òun sí ìtẹ́ mùsùlùmí.
Wọ́n bá wẹ̀ ọ́n 5 million.
Wọ́n láwọn ò ní gbà. Àmọ́ àwọn tọ́wọ́ ẹ̀wọ̀n ti gba 5 million tọ́wọ́ ajá wọ́n ti gbà á.
Pẹ̀lú àsọ́lẹ̀ àjẹ́.
Bọ́ọ̀n bá wá dé tẹ́tẹ́ lọ́wọ́ ọgbà pọ́ǹpọ̀ wọn lẹ́jọ́. Àsọ́lẹ̀ ajá ni o. Bọ́ọ̀n bá wá dé kóòtù adájọ́ bá yarí pé òun ní lẹ́jọ́ yìí. Kóò fàdé gbẹ́nà ní 20 million. Adájọ́ tó tún bá ṣàṣàrò 20 million. Àwọn lọ́yà tó lè wọn fà á síra wọn 10 million.
Àwọn bàbá èké.
Adájọ́ ní cash àbí transfer.
Allahu Akbar.
فاصبر على الدنيا وطول غمومها، ما كل من فيها يا من يعجب.
Eré níbi tí bẹ́ẹ̀ ní kọ́kọ́ Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ sọ fọ́lọ̀ tóbi dáadáa.
Allahu Akbar.
Tó ibi ọ̀rọ̀ rẹ̀ bá parí sí ẹ máa gbọ́ ńgbà mí jàre.
Wọ́n máa gbọ́ ńgbà míì.
Ọjọ́ ti lọ.
Wọ́n ti fún wọn lágbo.
Táìmù tàgé sí wa.
Bàbá wa ò jí dára, ọjọ́ ti lọ púpọ̀.
Ọjọ́ lọ.
Ibi ọ̀rọ̀ kéèsì ajá ìparí sí ẹ máa gbọ́ ńgbà mí. Insha Allah. Náà kò tí owó kílẹ̀ pé ìgbẹ̀lẹ̀ tó wà padà sí òun ẹbí òkú ajá la wà á.
Owó ọpẹ́ kan. Àdá dúró.
Àdá yẹn dúró.
Àwọn náà lè má gbà.
Àbí akẹjẹ́ mọ̀ pé ìṣe yahoo dé.
Àbí amágbówó ọpẹ́ màá wá náà ń gbà á. Ní ìyàwó ti kálukú ni. Àfi á dá dúró náà.
Àwọn náà ń
Ẹ ságbà pé yahoo ọlọ́run ló sórí ẹ̀yìn lẹ́ ń gbowó ẹ̀.
bẹ̀rẹ̀.
Bàbá wa wò yín wọ́n ní ẹgbọ́rọ̀ ń délẹ̀ náà.
Ọ́fíìsì Ọlọ́run la wà.
Èmi ti ń wojú wọn.
Ẹ ọjọ́ ti lọ jàre. Àfàkùnmọ̀lá
Bàbá ní
Masha Allah.
alájẹfà lọ́lọ́jọ́ ti lọ.
bàbá alájà àgbà ń sọ̀rọ̀.
Tó àfàkùnmọ̀lá àfàkùnmọ̀lá eléyìí rẹ̀ kó pé náà.
Bàbá wa ní sọ́nà ní sọ́nà ń sọ̀rọ̀.
Adájọ́ ní káàsì àbí transfer. Wọ́n ní káàsì lẹ́gbẹ́ wa. Adájọ́ ní ìdájọ́ mi rèé. Ajá tẹ̀ ń wò yìí nínú àwọn ajá àṣàbùlì káfí.
Allah.
La ilaha illallah.
Nígbà tó rówó ọ̀pá wùdà.
Ẹ lọ sí sí tẹ́ ọlọ́mọ yẹn gbé lálẹ́ kìí mọ́. Ẹgẹ́ ti báyìí.
Ilé kálukú ti bàjẹ́.
Kálukó bí rẹ̀ léèrè.
Kálukó bí rẹ̀.
Àtàwọn àfa àtàpẹ́ ẹja bẹ̀ Ọlọ́run. Kí lọ́ba tí kálukú jẹ́?
Owó ni.
Ọkọ ilẹ̀ máa.
Owó sọ̀rọ̀ ńjọ́ kan.
Àfa yìí.
Bàbá.
Bóòlù sa akitu salasa nafari minan nas.
Sàákítúlù sàlásà mẹ́fà rí.
Olówó ka ìran mẹ́ta nínú àwọn èèyàn.
Minan nas.
Máa wà jádà ní.
Ẹni ọba wá òun owó.
Máa ń tọ̀ lábàdí.
Ẹni ọba wá òun tó sì rí òun òun ọ̀pá.
Wọ́n wà jádà ní. Fàtúlù.
Màá ṣe kọ́tìlù fún.
Owó sọ bẹ́ẹ̀.
Wà máa ń tọ̀ lábàdí.
Ẹni ọba wá òun owó tí ò rí òun òun ọ̀pá.
Wà láwọn yẹ̀ dídí ní. Fàtúlù. Wọ́n máa ń láwùyẹ̀ tì ní bóní kọ́lá wà láwùyẹ̀ dídí ní.
Ẹni tí ọba wá òun rárá tí ó sì rí òun rárá òun ọ̀pá.
Owó pa.
Yes.
Kí ni pa àwọn gómìnà?
Owó.
Kí ni pa àwọn sẹ́nitọ̀?
Owó.
Owó.
Kí ni pa pẹ́sidẹ́ntì?
Owó.
Kí ni pa àwọn lọ́balọ́ba?
Owó.
Kí ni pa àwọn balógun balógun?
Owó.
Kí ni pa baálẹ̀ baálẹ̀?
Owó.
Kí ni pa.